ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على المصطفى البشير النذير سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. A dúpẹ́ fún Ọlọ́run, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láíláí, ọba tó ṣẹ́wà kù wípé kí àwọn máa bẹ láyé ká sì máa bẹ lákòókò yìí láti lè gan ní hajj ọdún ní. Ọba náà ni a ṣe ọpẹ́ fún. Àwa tọrọ kí àti gẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ẹni ọlá ẹni yìí tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí gbogbo àgbáláyé láti lè máa mú ìkẹ́ àti ọlá àti iyì gbogbo àwa tí à ń bẹ ní ìrílẹ̀ àgbáláyé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń fún láǹfààní àti lè máa wo Sunna TV ní àyájọ́ tòní nínú ètò wa ìpàdé pẹ̀lú àwọn olùmọ̀ àti àwọn àgbààgbà nílùú. Nínú ètò wa yìí, nínú àwọn àgbà ìlú wa, nínú àwọn elétò ìlú wa tí a nípàdé pẹ̀lú wọn lónìí, àwọn náà ni ẹ̀gbọ́n wa, ọmọ ìyá wa, Alhaj Bashiru Gbàdàmọ́sí, tí gbogbo yín ti mọ̀ dáadáa nípa ọ̀rọ̀ ètò hajj nílùú Benin. Àwọn ní àwa àti wọn afẹ́jọ́ jomi tó lọ́rọ̀ lónìí nípa ọ̀rọ̀ ètò hajj ti ọdún ní 2023. Ǹjẹ́ ẹ bá wa sọ̀hún sí àwọn aráalé.
Salamu alaikum warahmatulahi ta'ala barakatuhu. Ẹ káàsán ní gbogbo àwọn tí ń wò wá báyìí nínú àwòrán. Kí Ọlọ́run dákun kó fún wa létò yìí ṣe pẹ̀lú ìrọ̀rùn. Dájúdájú, bẹ́ẹ̀ ò bá tó nǹkan kò lè gba títò. Ètò hájì ọdún yìí, mọ̀ pé a ti ń bẹ lẹ́nu ẹ̀. A ó gbọ́ ohun tí wọ́n béèrè lọ́dọ̀ wa pé ká ṣàlàyé fáwọn ní Sunna TV ní ọjọ́ òní tí yóò fi jàǹfààní fún ẹ̀yin tí ẹ̀ ń wà láti ilé àbí ẹ̀yin tí ẹ̀ ń palẹ̀mọ́ láti lè kópa níbi ètò hájì ọdún yìí.
Akínyìn bọ́dà wa Alhaj Bashiru Gbàdàmọ́sí, gbogbo ẹni tí ń gbọ́ La Voix Islam gbà tí ẹ ti ń gbóhùn náà, bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀ wọ́n tẹ́lẹ̀, tó yẹ pé ohùn rẹ sábà máa gbọ́ nínú Voix Islam pé bẹ́ẹ̀ ti ṣe rí wọn lónìí yóò máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún ẹ̀yin náà wípé àwọn bàbá wa tí ẹ sábà ní Voix Islam tí ẹ máa ń gbóhùn wọn ní Èkó rèmúrè, àwọn náà ni wọ́n wá sí orí ètò wa lónìí. Yóò kọ́kọ́ wù mí kí àwọn alájì wa kí wọ́n júwe ara wọn fáwọn aráalé, kí àwọn tí ò mọ̀ wọ́n dáadáa kí wọ́n tún lè tún dá wọn mọ̀ síwájú sí i.
Bisimilahi rahmani rahim, alhamdulilayi rabbil alamin, wa salatu wa salamu ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ àlàyé, ọba tí ó kà wá kún àwọn ẹni tó kù lábẹ́ mi ní àkókò yìí Ọpẹ́ ribiribi fọ́lọ́hun, ẹ̀yìn fún Adéwálé Muhammad Baba Fatima, àyò Ọlọ́run ọba, ẹni tó ṣe ń pé gbogbo wa nífẹ̀ẹ́ sí, tá a sì máa ń jẹ̀rán débi pé tí a bá ti gbìyànjú tá a ti súnmọ́ ilẹ̀ Saudi báyìí, bíi kásá dé Madina ni máa ń ṣe wá. Nítorí nínú gbogbo òrìn tí alálàájì fẹ́ rìn ní gbogbo àyè náà pátá, akẹgbẹ́ ò sí nínú ti Madina. Tẹ́ bá débẹ̀, ẹ sì máa ń pé Ọlọ́run nífẹ̀ẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ máa pé ó nífẹ̀ẹ́ tààrà, ó sì fi hàn níbẹ̀ tààrà. Èmi tí mo bá yín sọ̀rọ̀ lọ́mọ ya yín Muhammad Bashir Gbàdàmásí, tí mo jẹ́ aṣojú àwọn ìgbìmọ̀ tí ń darí ètò alálàájì tí gbogbo yín máa ń pè tẹ́lẹ̀, àmọ́ pè wá ní Hasbunallah wa ni'mal wakil. Àmọ́ gbà tí àyípadà tuntun tí olóòtú Talon, Patrice Talon tó gbé kalẹ̀, ó ní ká lọ ṣe ẹgbẹ́ tá à ń pè ní société. Donc a ṣe GIE. GIE wa ni wọ́n jẹ́ Ọláolúwa Hajj. GIE wa, èmi ni administrateur Ọláolúwa Hajj. Àmọ́ ní ọdún yìí o, à ń ṣiṣẹ́ pọ̀, gbogbo àpapọ̀ là ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú groupe tá à ń pè ní Ìfẹ́ Voyage, agence de voyage Ìfẹ́ Voyage. Òun bí a máa ń yí kí náà ni tí wọ́n bá ṣe lọ́dún yìí, ẹlòmíì ò ṣe lọ́dún yìí, tí wọ́n bá, nítorí tí a bá máa ṣe bẹ́ẹ̀, kò ní ní arin pípọ̀, nítorí wọ́n ní a gbọ́dọ̀ máa gbéra ṣubú ká máa dìde ká fi mọ̀ pé bẹ́ẹ̀ ni a fi ń lò nìyí. Ǹjẹ́ Ìfẹ́ Voyage ó wà ń gé nǹkan mẹ́ nínú von Hotel Le Chevalier. Òun ni òun ló ń darí, òun ló lágbé síwájú fọ́dún yìí láti lè darí ètò hajj fún àwọn ìjọ bíi société bíi mẹ́jọ.
Tó Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Naam.
Alhaji wa Haji Bashir Gbàdàmọ́sí, mo rò pé gbogbo wa náà ní ìlú Benin nìyí, gbogbo ẹni tí Ọlọ́run bá ti fún láǹfààní wípé kó lọ sí ìlú, kó lọ sí hajj, àbí kó bá wọn ṣe, kó bẹ́gbẹ́ kan ṣètò hajj, àbí kó ti jẹ́ni tó kópa nípa ọ̀rọ̀ hajj, ló ń láti dá yín mọ̀ nípa ọ̀rọ̀ ètò hajj, láti rí pé tí èmi bá rántí níwọ̀nba bí mo ṣe ń bẹ ń jókòó yìí láti 90 táwa ti ń bẹ ní Saudi láti mọ̀ yín, tẹ́tí máa ń bá àwọn bàbá wa Idris, tẹ́tí máa ń bá wọn ṣètò hajj. Ń já sí wípé encyclopédie rẹ̀ jẹ́ nípa ọ̀rọ̀ hajj nílùú Benin, bí wọ́n bá fẹ́ nípa àtàn, nípa bó ni ọ̀rọ̀ hajj tó ti bẹ̀rẹ̀, ibo la bá dé lónìí, mo rò pé ń bẹ náà àwọn tó lè pàtàn fún wa. Nídìí èyí là ń fẹ́ kẹ́ bá wa sọ díẹ̀ nípa ètò hajj nígbà ayé àwọn bàbá, nígbà tó tún di bí wípé àyípadà tún wá dé nísìnyí lásìkò tá à ń lọ yìí láti ṣí, bó ló tún ṣe wá ń lọ. Ǹjẹ́ kẹ́ kọ́kọ́ fún wa ní àlàyé díẹ̀ nípa ètò hajj kó tó di ọdún 2022, báwo ni ètò hajj ṣe ń lọ?
Adúgbò fọlọ́run. Kí a tó sọ àsìkò hajj nípa àwọn bàbá tí wọ́n ṣèwálẹ̀ tó ń pẹ́ wọn náà bẹ̀rẹ̀ kìíní yìí, a kọ́kọ́ tọrọ ìkẹ́ ìgẹ̀ fún gbogbo àwọn bàbá náà tó gbìyànjú ní àìmọ́ ní nǹkan tòótọ́ kan lọ́wọ́ lówó ní ìbùnà ní akitiyan àti lè máa lọ nígbà tó ṣe gbogbo wà ní òkùnkùn gbà náà. Wọ́n gbìyànjú, àwọn kan rinṣẹ̀ tí wọ́n máa ń ṣọdún kan kan tó dé. Àwọn kan wà tó ń pé bàtò náà gbà kó tó wá di avion. Àwọn bàbá yìí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọdún tẹ́sán gan yẹn náà ni ọdún tí àwọn bàbá fi mi ránṣẹ́ sí Mákà àkọ́kọ́ nìyí. Union Islamique du Benin, àwọn náà máa organize àìtẹ́lẹ̀ tó ṣe pé avion náà máa ń wá ní òkú ọ̀la. Àwọn bàbá mi ní Haji Bashiru kọ bìyé gbogbo àwọn tó fẹ́ lọ yìí, èmi ní gbé bìyó Union Islamique jọ̀ǹkì ní kọ gbogbo bìyé yìí báyìí. Àdúrà táwọn bàbá náà máa ṣe fún gbà náà, òun mò ń jẹ dòní. Ló fi dín pé láti 82 títí dé 90 àtò títí káwọn bàbá tó wá sọ pé ó yẹ kí wọn náà wá lọ lọ́dún yìí. Ọdún tá tí mo bẹ̀rẹ̀ sí lọ lákọ̀ọ́kọ́ nìyí. Ọlọ́run sì ṣiṣẹ́ 30 mo lọ láì dúró. Ájì kọ̀ọ̀kan 30 mo lọ láì dúró, láì ratí ọ̀kan. Tí n bá sì fi ratí nítorí ọlọ́dọ̀ Ọlọ́run kó bá ń kẹ́ àbúrò bàbá mi kan ájì ṣètò máa Ọlọ́run bá ń kẹ́. Ọdún tí mo fẹ́ ratí, òun ló ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀, owó ní lọ sanwó. Nítorí nígbà táwọn bàbá ń ṣe, Kò sówó náà mélòó kan. Àwa náà tá a máa ń ṣiṣẹ́, a máa ń sanwó ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ là ń ṣe ní fi ń lọ. Ó nira nígbà yẹn, ó wà ní òkùnkùn, àwọn alálàájì ò yí gbà nítorí àwa náà là á lọ gbà avion. Ẹ sì mọ̀ pé avion náà, èèyàn kan náà bíi 10 lè wá fi avion kan náà fi lọ yín.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ ní mọ̀ pé avion kan náà ni.
Avion kan náà.
Àfi tẹ́ bá ń wo àwọn òwe dáadáa, tẹ́ bá lóye lẹ́ẹ̀ mọ̀ pé àwọn eléyìí Jàǹbá tà fún jàǹbá rà ni.
kan náà ni wọ́n kó wá fún mi. Allahu Akbar. Allahu Akbar.
La máa ṣọ́ wọn bẹ́ẹ̀ títí a fi ń lọ. Kódà àwọn kan mìíràn àtàwọn sunkún tá a bá rántí.
Subhanallah.
Nítorí àwọn alálàájì ò ní torí tọlọ́hun o. Tí ẹ máa ní àfihàn òde tí òde báyìí, ẹ ti gbé.
Ìsọnù dénú.
Ìsọnù dénú làwọn náà máa ń bọ̀ sí sákiri.
Ọlọ́run
O tó kó dúró.
Allahu Akbar.
Ó wá kó lérí àwọn bàbá, àwọn pàápàá gbà sọ́wọ́ nísìn.
Láti ọdún wo lẹ ti gbà sọ́wọ́?
Kònàkó nísìn 80, 98, 97, 98 ni.
98. Ok.
La dirigé 80 Conaco yìí, mo jẹ́ secrétaire général.
Allahu Akbar.
Amidou Orujeri ti Zongo, òun ló jẹ́ président.
Président.
Àfi Parakou vice président. Bẹ́ẹ̀ la tó nìní.
Allahu Akbar.
Kémi tó jẹ́ secrétaire général, ẹ̀gbọ́n Benin Voyage, Haji Ismail Amusa, òun ló jẹ́ secrétaire général ṣáájú.
Ismail. Ok.
Kódà Dr. Rahimi, ministère des Affaires étrangères la lọ, la fẹ́ lọ ṣèpàdé ní ministère fún ọ̀rọ̀ ní pé ìpàdé Hajj pẹ̀lú ministre.
Now. Now.
Ní Haji Ismail dénjọ́ náà tó tún mọ́tò ẹ̀kọ́ ló di Àjàṣẹ́, ǹjẹ́ kó wọ káà ní ibi tó dákẹ́ sí nìyí.
Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna
Iṣẹ́ tó léwu nítorí tásìkò náà bá dé báyìí, stress náà Máa ń lágbára.
máa ń pọ̀. Allahu Akbar.
Ọlọ́run bá ń kẹ́.
Àmín. Àmín.
Lèmi fi á di secrétaire général látìgbà náà títí ó fi di 2019.
Ok. Tí ìjọ tó fi pín sí méjì.
Àtọ́ àlọ́ ṣe ìjọ pín sí méjì, àlọ́ ṣe congrès mi Parakou, wọn á nà mímí ní premier vice président.
Ok.
Nítorí àwọn náà yìí pé àwọn kan ní kan yọ kó secrétaire général, àwọn kan sọ pé tẹ bá yọ kó secrétaire général, yálà yóò di président àbí yóò di premier vice président, tó wọn ní ṣe gbogbo iṣẹ́ náà.
Gbogbo iṣẹ́. Allahu Akbar.
Ẹ̀sìn mọ́ kò sí bẹ́ẹ̀ láti lè ṣe gbà tó ẹ̀dá lèmi náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọlọ́run
Àwọn nǹkan kan tó ń sọ ń pókù ní láìfí kò sí tàbí ṣùgbọ́n yóò kù síbi kan náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, alẹ́ dáńjẹ́.
Ẹ̀ náà fi dán mímì ní vice président.
Alhamdulillah.
Èyí ò sì wá pẹ́ kí ìjọba Patrice Talon tó wáyé pé ìṣòro ta fi ń fọ àwò yìí báyìí kò mọ́, àfi kóhun tó àwọn kankan ṣe ń bẹ̀.
Tó nísìnyí, nípa àwọn ọdún tẹ́ kà nísìnyí láti 98 wá dé 2018, ọdún 10 nìyẹn tí ẹ fi gbé ẹgbẹ́ náà dání. Kí làwọn tẹ̀yìn náà rí pé ẹ rí ṣe tó yanjú, àtàwọn tí ẹ rí pé ní báyìí tó fi wá di wípé ó di dandan kí ìjọba kó dá sí?
Nǹkan mẹ́ta mẹ́ta lè sọ pé a ṣètò yọrí ní pé ẹnu wa kò sí rí pé àwa náà la máa ń kíláàsì vọ́ọ̀lù wa. A jókòó àtò, ìwọ ló fẹ́ lọ lákọ̀ọ́kọ́, ìwọ ló fẹ́ kejì, ìwọ ló fẹ́ lọ kẹta, tíjọba yìí ẹnu ẹ̀ fáwọn ọdún 3 kẹsà nínú ẹ̀, ìjọba nẹ́nu nínú ẹ̀ tó ṣe pé tẹ́ ẹ̀ bá jiná, ẹni tó èso òkó, ẹni tó èso òfò wájú ẹ̀ yìí, òun ní òun òkú èso àkógbẹ̀yìn.
Allah.
Tó bá ń dí àwọn àkógbẹ̀yìn, ìjọba máa ń dáwó tó ń pé ìjọba máa ń kó àwọn tiẹ̀ sí
Allah.
tí àwọn tiwa mélòó kan gbélé. Àmọ́ títí látijọ́ tí wọ́n ti ń gbèrò tí wọ́n ti lọ Mọ́kà dòní, kò sí ọmọbìnrin tó lè sọ pé òun sanwó fún Joaji Bashiru lòun lọ Mọ́kà, àrà téèyàn kan rí.
Allah. Allah.
Èyí tó jẹ́ ìdùnnú ńlá fún wa nìní pẹ̀lú pé àyè ṣe publicité, wọ́n ní ẹni bá ṣe dáadáa ṣe fẹ́rí rẹ̀. Àwọn tá a bá mú lọ lọ́dún kan ní mọ́ mẹ́wàá fún wa ní Ọdún tó wá lọ.
ọdún tó wá tún tẹ̀lé.
Nítorí nígbà tí à ń tó bẹ́ẹ̀, Àfa Ismail Ọlọ́run bá fọ́n kẹ́, òun ló jẹ́ olùdarí ẹgbẹ́ tá à ń pè ní Hasbunallah tí mo tún jákọ̀wé àgbà nú ẹ̀ pẹ̀lú Alhaji Bèbè.
Nígbà Gbogbo náà.
Àwọn mélòó kan ti kúnú Àbúmbà, Àfa Yakubu, gbogbo wọn ti lọ, Ọlọ́run bá ń kẹ́ wọn.
Allah. Allah.
Donc nígbà tá à ń tó ètò yẹn, Àfa Ismail wọ́n sọ fún wa pé ìmáàmù ni mí o, ìfẹ́ kálá jù á dé òun máa mú lọ́wọ́ tó yẹ tẹ bá lọ Owó tẹ bá padé báyìí, ẹ pín sí mẹ́ta ni, méjì ni ó lọ́nu bank, ọ̀kan lẹ fẹ́ pín ń pé owó epo, owó nǹkan tẹ ná. Ìyẹn jẹ́ pé àwa nu iṣẹ́ ájì ká fi sọ pé a fẹ́ fi dolówó. Gbogbo àwọn tó dán òkú kó wọn parí sẹ́wọ̀n ni. A sì fowó alájẹ fi ṣe ohun tó wà. Àwọn kan gbówó alálàájì wọ́n lọ fi ṣòwò náà ń pé yóò bí ó àìṣe àwọn májẹ̀mú tó wà nú ẹ̀ nìní. Àmọ́ ohun tó fa ni pé pípọ̀ nú àwọn tó wà nú iṣẹ́ ájì àtojúbọ̀ ló pọ̀.
Wọ́n mọ̀ ń pẹ́.
Nítorí dòkítò tí n bá dá yín padà síbi tí ẹ̀ ń kọ́ wa ń kéwú ní nìkẹ́ lọ́nu Surat Hajj. Ẹ wo àwọn àyà méjì tọ́lọ́run fi bẹ̀rẹ̀. Ó ní tí ẹ bá rí tí ẹ bá ń pọ̀ kakú, tán ń pọ̀ kakú, tán ń dà sọ́tún, tán ń dà sósì, tán ọ̀mìmí mì wọ́n, kì í ṣe gbọ́n mutí o. Ìbáwí Ọlọ́run níjọ́ náà ló kira.
Ya ayyuhan nasu ittaqu rabbakum inna zalzalata sa'ati shay'un 'azim.
Ó ní ìbáwí ìjọ́ náà ló nira. Táwọn èèyàn bá gbọ́ àgbọ́yé ni wọ́n mọ̀ pé ẹnikẹ́ni kọ́ ni wọ́n wọnú ètò yẹn. Nítorí Ọlọ́run ti fi ìbáwí síwájú. Ìwọ tó bá wọnú iṣẹ́ yìí, tó bá ṣìṣe, tó bá da alálàájì láàmú, tó bá tọ́jú àmánà náà, ohun tí ń retí ẹ̀ ló ti rí yẹn.
Ìkìlọ̀ pàtàkì ni.
Ìkìlọ̀ pàtàkì lọ́lọ́run fi bẹ̀rẹ̀.
Ẹni tó sì lè sọ náà ní sọ. Nítorí pé ẹ̀yin ti ṣe ọ̀pọ̀lọpọ̀ experience ní.
Mo máa ń ẹkún máa ń gbé mi bá fẹ́ bẹ̀rẹ̀ kí Ọlọ́run dákun, ẹni tí ó bá dà mí láàmú má jẹ́ ó tẹ̀lé mi o. Nítorí tí ẹ bá ń wá ohun tí ń jẹ́ fìtínà, inú alájì ló wà. Àwọn alájì máa ń fojú yẹn kìmà. Ẹ̀gbọ́n mi kan, Ájì Wòzó Abọ́dún, Ọlọ́run máa fọ̀hún kẹ́. Ìpàdé báyìí náà lòun wá, lòun náà wá, ìpàdé ájì kan náà lòun náà wá, ló piqué crise ń jòkó ń bì ó wa. Ká tó gbé tó nǹkan ti bàjẹ́. Stress náà ni máa ń pọ̀ jù. Ó ní tó bá fẹ́ mọ ìtàn báwo náà ṣe gbé yẹ lọlé ọkọ, dá èèwọ̀ àgbèrò lẹ̀.
Subhanallah.
Mo sì rí àpẹẹrẹ, dọ́kítọ̀, mo wà ń bì kan ṣíṣe jọ́ kan, à ń ṣe mariage kan, wọ́n jókòó báyìí à ń jẹun, wọ́n á ń bi ọ̀gbẹ́ni kan, a máa ń pe Mufa, òun náà ti kú nísìnyí, Sani Àgàtà. Wọ́n ń bi jọ́ pé Mufa, kí ló ṣe yín tẹ́ ẹ̀ lọ Mákà lọ́dún náà? Wọ́n á sọ fún pé ẹ máa tábíà tábíà ọmọ ajagbọ̀n mẹ́, ìyá mi ní ajagbọ̀n mẹ́, ìyá mi ò lọ Mákà, sábìrà èmi mo tẹ̀lé, ajá sábẹ́ mo tẹ̀lé, Ọlọ́run kó fọwọ́n kẹ́wọn rántí lọ ní ìsìn ìfìlẹ̀ ìṣẹ́ṣẹ́ wa. Mufa ń sọ ńjọ́ náà pé àwọn náà kówó jẹ làwọn ò fi lọ Mákà. Ó kọ ìyá mi náà sì wá ń pè, ìyá mi ò sì bá a gbé o. Ṣẹ́yìn wọ́n ti pètà ìyá mi mẹ́rin sí nítorí mo já pé o. Mo ń wo èmi nìkan, mo ń wúra mi. Ìrẹsì náà tí mo yan yán náà tẹ̀lé jẹ́ níbi kan tí mo dé kó láyé náà.
Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú.
Tó ṣe pé tíyàn bá lọ kó sínú kinní yẹn, ìtàn tí ò gbọ́ yóò gbọ́.
ìtàn tí ò gbọ́ rí yóò
Àfi kó ní sùúrù. Sùúrù náà lọ́lọ́run sì fẹ́ lónú iṣẹ́ náà ló fi ní ká kó sínú ẹ̀. Tó o bá ní sùúrù náà ò ní ládẹ́. Ó ní ẹni tó bá lọ tí ò jà, tí ò ṣe jàgídíjàgan, tí ò búyàn, tí ò wùwà àlùfàṣà, tí ò wùwà bàjẹ́, tí ò ṣe, ó ní apadà dé bí ọmọ tuntun.
Ọmọ tuntun.
Kí lọ́lọ́run fẹ́ lónú kẹ́ sùúrù náà ló fẹ́ lò. Tó bá tẹ̀ mọ́lẹ̀, má tẹ̀ wọ́n mọ́lẹ̀. A ní kò gọ o. Nítorí tàbá dé kaba, a ní kò gọ o. Táwọn tọ̀hún bá dé, tán bá ní, tán bá.
Wọ́n á tún gọ̀ wọ́n tiẹ̀ ṣubú.
Wàláhì, ó sàn wọ́n ọmọ gọ̀ ni.
Ọlọ́run ṣàánú.
A ní kò gọ̀, a sì ní kò lọ ṣìkà lọ́hùn. Donc, ájì yẹn, a rí yẹn ṣe tó yẹ pé à á mọ̀. Àmọ́ bí tá a ṣubú pápátá náà lọ́wọ́ bàálù, ọwọ́ avion. Aṣubú tí ò ní akẹgbẹ́, nítorí ànágbára tíjọba ní láti lè ti alávion mọ́lé. Ọdún kan alávion kan wọ́n gba Nàìjíríà, wọ́n pè Morgan, wọ́n sanwó fún báyìí. Níjọ́ tó ti gbowó báyìí, avion 300 places tó sọ, ó di avion 200 places. Ọ̀sẹ̀ méjì tó tẹ̀lé, ó di avion 100 places.
Ẹ̀yin mẹ́rin ló fẹ́ kó.
Inú ẹ̀ ló sì fẹ́ kó yẹn, ìjọ náà ló fẹ́ kó yẹn. Wàláhì, avion 100 places ló gbé wá. Mo máa ń rántí olùdarí ẹgbẹ́ wa ńgbà tí Afa Ismail kú, Ájì Bèbè Bádéwò. Eré ìjà ló jókòó, tábìlì oúnjẹ nínú avion, avion présidentiel ni, avion táwọn président máa ń lò ní, náà gbé aná fi akó wọn lára jìnbí. Ẹ̀mọ́ tí Nàìjíríà ń ṣe. Kò rí ceinture so títí wọ́n fi dé Jídà, eré ìjà náà ló jókòó báyìí.
Subhanallah.
Àwọn kan tí ṣẹ̀ nìyí. Àwa kan agbọ̀nà Èkó. Ká tó lọ pápá èmi wọ́n ti fà mí lẹ́wọ̀ yàrá tòkè délẹ̀. Nítorí avion tí bàbá mi ò sì ní avion, ìyá mi ò ní avion.
Allahu Akbar.
Ihun tí wọ́n fi ń ṣàdúrà fún olóòtú Patrice Talon ni nígbà tó gbé ètò ẹ̀ tuntun wá. Bó fẹ́ bó ṣe ń pé gbogbo ẹ̀ ò tẹ́ wa lọ́rùn, àmọ́ ti avion yẹn, wàláhì ni Ó bá gbàbí kan kó lọ.
Ǹjẹ́ Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ǹjẹ́ sí wípé ètò yẹn kó tó di 2022, ó mẹ́hẹ̀ díẹ̀díẹ̀ láwọn àyè kan. Èyí ibi tó sì ti mẹ́hẹ̀ sí náà ni nípa ọ̀rọ̀ avion. Ìhun náà sì nípa bámbá rí níbi ọ̀rọ̀ torí pé tá a bá ti rí bàálù tí ó gbé wa lọ, mo rò pé ìrìn àjò
Ihun tó sì jẹ́ wàhálà ń bẹ táwọn yìí sọ jáde, àwọn alálàájì ni wọ́n yìí tètè sanwó.
Ẹ̀yàn yẹn bẹ́ẹ̀.
Àwọn alálàájì Benin, àwọn alálàájì Benin, wọ́n a máa fẹ́ pé káwọn tẹ̀ sanwó báyìí káwọn fi máa wà avion. Inú àwọn àyípadà títà ló ń ṣe nísìnyí ni wọ́n a máa fẹ́ pé káwọn máa sanwó báyìí káwọn sì máa wà avion.
Jásí pé agbèrò yóò fowó kọ wọn sínú ìwé.
Ìwé yóò máa retí.
láì jásí pé Wọ́n ti sanwó.
Ẹlòmíì ò dọ́gbọ́n yóò lọ pàápàá tó yẹn tó bá dé ní ọ̀fẹ́ àsanwó kò sì ní san.
Inna lillahi, bọ́ọ̀ lè yẹn ṣe fẹ́ ṣe bọ́ọ̀ ní ṣe ṣe.
Ṣé àgbọ́yé ẹ̀sìn ò sí?
Ó ń jí ájì lọ ni.
Òun ṣe bóun gbọ́n ni. Àwọn náà yìí tètè kó fún wa tá a fi sanwó fún alávion. Alávion nísìnyí, avion kan náà ó lè ka yẹ fún lu 10. Bẹ́ẹ̀ ṣe tètè sanwó gbà ní ó gbé ránṣẹ́ sílùú kan làwa bá máa retí.
Ẹ kí ló wá fà á tó fi já sí wípé èèyàn ò sanwó, agbèrò sì ń kọ ọkọ̀ ẹ̀ kalẹ̀? Kí ló lè dé? Kí ló fà á? Bọ́ọ̀ ló ṣe rí bẹ́ẹ̀?
Nígbà tó bá ń wéwò bá lọ fẹ́ ṣe gbà.
Òǹkà mi gbọ́dọ̀ pé báyìí.
Ẹ̀hẹ̀n. Lápèjúwe nísìn, ẹni ọwọ́ Patrice Talon ó ti fètò sí débi pé ẹ̀rí ìwé yìí nísìn, wọ́n pè ní Guide pratique à l'usage des acteurs du Hajj. Èyí tá a yọ jáde lọ́dún yìí pọ̀ lu iléeṣẹ́ tí ń darí Hajj tá à ń pè ní Aglo.
Ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ nísìn fún àwọn.
Gbogbo ohun tá a gbọ́dọ̀ ṣe lọ́kọ̀ọ̀kan ó wà nù ẹ̀ lérí date kọ̀ọ̀kan. Àwa náà mú, àwa tu, àwa kọ iṣẹ́ kọ̀ọ̀kan tó kàn láti fi lè tí pé ká má fail.
Fẹ́ lérí iṣẹ́ tí a fẹ́ ṣe.
Nítorí Ọdún yìí nísìn wọ́n fẹ́ noté wa bí ọmọléwé ni.
ẹ ṣàlàyé ẹ̀ nísìn.
Lérí ẹ̀ àyè kọ̀ọ̀kan wọ́n fẹ́ wọn pé báwo ló ṣe gbà, 20 ló gbà ní, 5 ló gbà ní, 0 ló gbà, wọ́n nù pìtẹ́ lọ́dún yìí nítorí èyí tá a ṣe lọ́dún tọ̀hún Hajj test náà pé.
Ìyẹn ni mò ń fẹ́ ká sọ̀rọ̀ sí ní.
Hajj test ni Hajj àkọ́kọ́ títa ló ń ṣe pẹ̀lú àyípadà tuntun náà wọ́n fi test lánìí pàṣẹ ni.
Ǹjẹ́ ká tètè lọ bẹ̀lẹ̀ kan náà nítorí pé ọ̀rọ̀ pọ̀ tí a fẹ́ sọ.
Hajj test nísìnyí ti 2022. Donc Hajj test yìí a lè sọ pé kò wọ́n ṣiṣẹ́ irọ́ ọ̀dà o, ìjọba gbìyànjú. Béèyàn bá ṣe kó yìn, ìjọba gbìyànjú ju èyí táwa ń ṣe lọ. Wọ́n gbà wọ́n lé.
Ẹ gbógo fún ètò 2022 yẹn.
Irọ́ ọ̀dà.
Tá a bá fi wé èyí tá a ti ń
tá a ti ṣe tẹ́lẹ̀, ìjọba gbìyànjú, ó sì yà wálẹ̀ ọlá ń pé ó lágbára ìjọba táwa ní.
Ǹjẹ́ ẹ lè sọ àwọn ibi tí wọ́n ti rí àwọn
ibi tán ti rí ṣe gan ni pé ilé tán gbà ó fún luwa, ó fún luwa níyì, ó gbé luwa ga. Àwọn alálàájì inú tiwọn náà dùn pé ilé ni
hòtẹ́ẹ̀lì tó
hòtẹ́ẹ̀lì tó dání. Àmọ́ ń gbà bí fi sọ̀kan nínú ẹ̀ pé àwọn alálàájì tó fẹ́ lọ́dún yìí kan dákun, wọn lè gbé hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀ fún yẹn ká máa lọ ṣe jẹ́ inú hòtẹ́ẹ̀lì náà. Ẹ má jẹ́ ajẹ́ bàṣẹ jẹ́, nítorí tí nǹkan bá lọ múná, gbogbo nǹkan Saudi gbogbo ẹ má wà kiri ni bí kankan bá múná bẹ́ẹ̀ ẹ̀dá àdúgbò náà gbogbo sí náà ni ẹ sì fa yín ṣeré.
Ǹjẹ́ ẹ̀yin
Mò ń sọ lẹ́ẹ̀kan náà pé kán dákun.
Ẹ máa gbọ́ dáadáa, kíyèsí ni wọ́n ń pè yín sí o.
Kéèyàn kan má lọ ṣe ń jẹ yín yàrá.
Hòtẹ́ẹ̀lì ni o, kì í ṣe ibi tá a ti ń
Hòtẹ́ẹ̀lì ni o. Pàtàkì jùlọ àwọn ẹbí mi, àwọn mọ̀lẹ́bí mi lájàṣẹ́ ní sì máa ń ṣe. Kì í sì ṣe gbogbo wọn, àwọn èyí tó ti sábà ti máa ń lọ lú òyìnbó, gbogbo nǹkan tó máa fi ń ṣe ọkìlà àrírí. Mo ń lọ Dubai, mo ń lọ Chine, mo ń lọ Hong Kong, mo ń lọ kéde, mo ń ṣe oúnjẹ lọ́tẹ̀ẹ̀lì, mo ń ṣe èyí yàtọ̀, ó yàtọ̀. Hòtẹ́ẹ̀lì àwọn Aláàjì gúrúrú máa wà báyìí, bí kankan bá yẹ ní mẹ́ra gbogbo ilé náà jóná ni. Ọlọ́mọ yẹ kí gbogbo wa jóná máa wọn ni. Ẹ sì ti mọ̀ pé iná ti jó ní Mínà rí nígbà tó ń faṣọ ṣe aṣọ tó yẹ pé kán tó wá mú àwọn tako tí òyìn múná mọ́ nísì. Donc ẹ dá à ń sọ fún alára yìí pé gbogbo ẹni tí ó bá lọ lọ́dún yìí, nǹkan mẹ́ta tí ìjọba fi ṣe tó da lọ́dún yìí ni pé oúnjẹ wà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tá ti sanwó ẹ̀ nínú owó tẹ́ san fún wa fún gbogbo àsìkò tẹ́ ṣe.
Jẹ́ àtúnbọ̀ tún máa ń lọ sí oúnjẹ, à ń ṣe kinní kan di oúnjẹ mẹ́rù kan kiri káfíń yín lẹ̀.
Àmọ́ ká máa fẹ́ ṣe pé ọmọ pàpà ni mí.
Ọkà lèmi máa ń jẹ.
Ọkà lèmi máa ń jẹ, iyán lèmi fẹ́ gún ní yàrá tó sì jẹ́ pé yàrá kúlúkúlú tí àwọn sì fi ń jẹun ni líìkan nísìn près de 500 000 kankan là ń san fún yàn kan. Wọ́n sì kọ́ pé tẹ́lẹ̀ ayé táwa ń ṣe yẹn, wọ́n máa ń fún wa ní cuisine mẹ́ta.
Táwọn ìyàwó wa sọ fún wọn lọ se oúnjẹ ńbẹ̀.
Kí wọ́n lọ sí oúnjẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń gba àwọn èèyàn aláyè tó yẹ wọ́n máa ń se oúnjẹ níta tí ó yẹ pé àwọn èrò máa ń wá oúnjẹ lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, láyé tẹ́lẹ̀ ni.
Àmọ́ àyípadà tí ń wá pẹ̀lú ọ̀rọ̀ iná ń jó, ilé ń jó yẹn, Saudi ká gbogbo ẹ̀ kó wọ́n sì ká kó lásán ọ̀la wọ́n fẹ́ ṣòwò ni.
Ayé ló gbà bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ ta oúnjẹ fún wa ni.
Fún wa, ok.
Ẹ̀yin nísìn, à ń ra oúnjẹ 50 riyal, ní ti jẹ́ àpò 8 láàárọ̀, àpò 8 lọ́sàn-án, àpò 8 lálẹ́.
Lọ́sàn-án, mẹ́jọ lálẹ́. Owó hajj gbọ́dọ̀ pọ̀.
Ẹ̀rí ni gbogbo ẹ̀ là ń san. Àwọn alárajì ò mọ ohun tó fà á tí owó náà fi pọ̀.
Náà fi pọ̀ bẹ́ẹ̀.
Donc tẹ bá kó omi tó bá wù yín lẹ́mu oúnjẹ kan dání.
Bẹ́ẹ̀.
Bí iṣẹ́ ti ní oúnjẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ìjọ 4 Mọ̀dínà, ìjọ 17 ní Maka, ká tó wá lè ṣe ká tó wá lè ṣe ìjọ 5 ní Mínà.
Wọ́n ti ṣí, wọ́n á ṣí gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Tó ń jẹ náà bá wù ẹ jẹ, ó kù sí ẹ lọ́wọ́ nìní.
Ìwọ nìyẹn kàn.
Àmọ́ àwọn tí wọ́n fà á tí a máa fi ń ṣìṣe ń bẹ̀ ni pé gbogbo ìgbà tí ẹ máa ń rìn àjò tó bá kóun lé kó gbàgbé ara ẹ̀ ń pọ̀ òun ò sí ń lé mọ́.
Bẹ́ẹ̀. Nǹkan tó ń yípo mi ní èmi ni bàbá alágbájá, èmi ní olórí kan, èmi ní kìlá.
Ẹ̀ èmi mo tó báyìí wọnú ìwé ìlí tó ń sùn lí kékeré kan báyìí ni.
Bẹ́ẹ̀, ìwé ẹ̀ ló ń sùn lé ni.
Èkejì tí máa ń dá fìtínà lẹ̀, Dr. Abdulrahim, mo mọ̀ ẹ́ tó ń pé kò ní fìrìjì, kò ní ventilateur ńlé, kò ní ventilateur nínú yàrá ẹ̀. Tó bá sì dán climatiseur ló fẹ́ tàn 24 heures sur 24 heures, yóò sì kó wàhálà bá àwọn ìtàjọ wà ń yàrá nítorí ẹ̀ mẹ́ta yàrá mẹ́rin náà yàrá ẹlòmíà tí ò ní supporter tálàáfíà ògbé yóò lóun èsùn sáà kìíní yẹn ó sì ní ventilateur ńlé.
Tí àlàáfíà ò gbé. Tán aláwọ̀ ṣàánú.
Tá a bá ṣàlàyé àwọn kan yẹn, àwọn èèyàn ní mọ ohun tí máa ń dúró dè wọ́n lọ́hùn. A máa ń bẹ lọ́hùn ká tó tó àwọn yẹn sí yàrá ni ń pé Ọlọ́run jẹ́ káwọn ìta bá tó puisque wọ́n yìí ṣe látàfẹ́ chẹ́ o.
Àwọn tí wọ́n ní àgbọ́yé láàrin àwọn. Bẹ́ẹ̀ ni, tá fi lè
Àwọn ìta fẹ́ tó sí yàrá ò dákun Ọlọ́run o, jẹ́ kí wọ́n rí àgbọ́yé kan sì àtàn kan sì bẹ̀ Ọlọ́run pé èmi máa sọ wọn pé báwo climatiseur tẹ bá fẹ́ jáde ẹ̀ tán kalẹ̀, tẹ bá lọ mọ́sáàsì, tẹ bá jẹ̀gbò lọ tí tẹ dé ẹ pa ẹ tẹ abá tútù ẹ sì gbénú ẹ̀.
jẹ́ kán jẹ́ àwọn tí wọ́n gbọ́ra wọn yé. Tẹ́ bá ti dé, ẹ wà bá tutù.
Àmọ́ ń pé àti sanwó ẹ tàn climatiseur ẹ ń kó bá làáfíà yìí ni, ẹ sì ń ní àwọn tọ̀hún lára. Wọ́n sì ti sọ pé àgbọ̀dọ̀ nìyàn lára tá a bá ń fẹ́ kí ájì wá pé.
Àwọn olùmọ̀ sùn. Bẹ́ẹ̀.
Tá a bá máa sọ yìí, àwọn èèyàn ò ní mọ̀ pé iṣẹ́ wà táwọn fẹ́ ṣe.
Tó ayé alhaji á tún mọ́ á fún ìṣẹ́jú kan fi sinmi ká tó tún tẹ̀síwájú kí Ọlọ́run máa kó wa san ilé sàn.
Naam. Naam. Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ fún Ọlọ́run lérí ètò wa, ètò hajj ní ọdún ní 2023 tí à ń gbàlejò àwọn aláàjì wa, Alhaji Bashir Gbàdámásí. A máa tẹ̀síwájú lórí ètò náà. Wọ́n ń ṣe lálàyé fún wa kí a tó lọ ìsinmi nípa pé ètò hajj 2022, Ọlọ́run ọba ní kí ó yanjú díẹ̀ ju èyí tí a ti ń ṣe wá lọ lọ́la wípé olórí ìlú náà ni ó gba ìdarí ètò yìí sí ọwọ́. A sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbé ṣe láwọn nǹkan mèremère tí ètò 2022 ní tó fi níyànjú ju èyí tá a ti ń bá lọ. Ǹjẹ́ tún ní tẹ̀lé fi kún àárín ni nípa bóun ni wọ́n ṣe ṣe iṣẹ́?
Èyí tí ìfikún ni pé àwọn ìlú máa ń kígbe pé owó ájì wọn ní èṣín de 3 millions 400, 3 millions 400. Ẹ wò hòtẹ́ẹ̀lì tán gbé. Èmi gan láti ìgbà tí wọ́n ti lọ Mọ́kà ìṣòro ẹ̀ rí. Ohun tó bá yẹ ni ohun tí ẹ bá ṣe tó bá da ẹ sọ kẹ bá tún lè gbà mí.
Ẹ sọ kò dáa. Bẹ́ẹ̀.
Hòtẹ́ẹ̀lì da kọjá là, wọ́n fún yín lóúnjẹ. Àwọn kan á máa wojú yín pé oúnjẹ náà wá sásìkò àbí wọn àgbẹ̀ á bá wọn yàrá. Mo ní tẹ́ bá ti kó òǹlù yín, ẹ gbàgbé ara yín. Kí lẹ jẹ́?
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
DG ni, docteur ni, kìíní gbogbo ohun tó lè jẹ́, gbàgbé ara ẹ. Kí ló jẹ́ fún ẹ kó lọ sàlẹ̀ níbi tán pé oúnjẹ kó gbọ́ oúnjẹ kó sì jókòó lẹ́gbẹ̀ẹ́ kó jẹun ẹ, kò sí wàhálà ń bẹ.
Ibi tí wọ́n ti ń pín oúnjẹ láago tí wọ́n ń pín oúnjẹ. Bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ní gbogbo hòtẹ́ẹ̀lì ó ní.
Àmọ́ wọ́n jókòó yàrá ń pé wọ́n nígbà tán ti jẹun jẹun títí gbogbo kí gbogbo tán kó jẹun lé, gbogbo ẹsẹ̀ ti kalé àti lè sọ̀kalẹ̀ díṣẹ́.
Tó Ọlọ́run kó ṣàánú. Ọlọ́run kó ṣàánú.
Àwọn náà sì lọ gba hòtẹ́ẹ̀lì ní 15 étages yẹn la fi sọ fún Patrice Talon pé Iṣẹ́ da lọ́dún tó wà lọ, àmọ́ ó kù káàtó. Ibi tó kù sí níbi hòtẹ́ẹ̀lì náà ni pé ọlá níyọnu Ní jẹ́ ṣe rí étage bá ti pọ̀ jù sẹ́, báwọn èèyàn bá dé kò ní mọ́sálásí, Wọ́n máa ń rush lẹ́nu ascenseur.
ní jẹ́. wọ́n rush lẹ́nu.
Gbogbo wọn fẹ́ gùn pọ̀, ẹni tó fẹ́ tọ̀, ẹni tẹ́bi ń pa, ẹni tó fẹ́ sinmi, ẹni tó ti rẹ̀, ẹni tó wú ti mú, tó fẹ́ gba climatisation ṣe yí, gbogbo wọn kìíní àmọ́jẹ́ kan máa jà nídìí ascenseur títí wọn máa ń fara wọn lẹ́wù yà ń gbà mí.
Allahu Akbar.
Mo sọ fọ́gá àlù pàápàá níbi ìwọ ẹ̀, mo sọ fún wọn ní présidence pé àwọn ẹ̀ṣẹ̀ yìí wọ́n kọ sínú wàhálà tí yín nítorí ẹ̀yin lẹ́ ń tòtò.
Nílẹ̀ tuntun, bẹ́ẹ̀.
La fi tọ́ pé ìgbà tán fẹ́ lọ gbalé lọ́dún yìí, a ní ẹgbà àwọn ilé tó ṣe pé kò ní ju àjà méjì, mẹ́ta, mẹ́rin lọ, kó má kọjá bẹ́ẹ̀. Àwọn ilé tó lè gba àwọn 700, 800, 1000, kó má kọjá bẹ́ẹ̀. Àmọ́ ilé hàn 3500 kìnnìkìnnì tá a máa gbé étage 17, 18, àwọn náà sì máa ń kúpé náà díẹ̀ díẹ̀ lọ́hùn.
Nísìnyí.
Ọmọ ní díẹ̀ máa wá tí iná bá dé, àbá ascenseur bá bloqué, báwo la fẹ́ lo dídí ọ̀hún gbà?
Inú ìsìn sábà kú pé lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ lọ.
Ìta kọ̀ọ̀kan máa wá, ṣé kò sí ohun tí èyí rẹ̀ gbàtí jẹ́ machine ni pọ̀lú ń pé àwa ta lọ, gbogbo akọ́là lórí eléyìí fẹ́ tẹ̀, eléyìí fẹ́ tẹ̀, eléyìí fẹ́ tẹ̀, eléyìí fẹ́ tẹ̀, ọwọ́ wa náà ni ti máa ń kó o.
Allahu Akbar. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
La máa sọ fún àwọn alálàyé pé ẹ dákun, ihun tẹ́ ẹ bá lò rí, tẹ́ ẹ lọ tán gbé sí disposition yín, ẹ lò ó pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allahu Akbar.
Ẹ dákun, àwọn nǹkan tí ibi tó kù sí díẹ̀ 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 tá a sọ nìní pé àmọ́ ìjọba yìí máa sọ fún pé ohun tó jẹ́ number one fẹ́mi nínú hajj, avion bá ti wà déédéé, èmi ti fún ní 20. Tí wọ́n bá sì ti fi yín ṣiṣẹ́ lérí ìlànà tí ànábì fẹ́ àwọn yẹn ṣẹ́ sàlám àsálàm tó ṣe pé ṣiṣẹ́ náà déédéé gẹ́gẹ́ bí ànábì ti ṣe, ẹ ti ṣiṣẹ́ parí. Oúnjẹ tá a fẹ́ jẹ, sàrà lè mọ́ kàkùn parce que ńlọrun láti lè lọ jẹun.
Jẹun.
Iṣẹ́.
Àwọn èèyàn gidi tó lọ tó tẹ̀ lọ sí hajj, wọn yìí kò ní haramu.
Ẹ Ọlọ́run.
Torí pé àìmọ́ kírun kan bẹ̀, ó mọ̀ pé àdánù ló jẹ́ fún un. Bó tẹ̀ ti jáde, bó ti rí sandwich kan jẹ́, padà síbẹ̀.
ó ti jẹ Ìyá dé, ìyá ti jẹ nǹkan, ó ti mú mi séyẹ ẹ, ó bisimilẹ ohun tó bá lọ, ó fẹ́ lọ kírun, ó fẹ́ lọ sun fún ọmọ, ó fẹ́ bẹ Ọlọ́run fún ìlú ẹ, ó fẹ́ bẹ Ọlọ́run fún àwọn ọmọ ẹ. Irú Sunna TV nísì, èèyàn gbọ́dọ̀ lọ Mákà kó má ṣàdúrà fún yín, nítorí ẹ̀ ń tàn mọ́lẹ̀ sílùú, ẹ̀ ń fẹ̀sìn yé àwọn ọmọ ìlú, ẹ̀ ń jẹ́ káwọn yẹn lè mọ kí làwọn gbọ́dọ̀ ṣe, kí làwọn gbọ́dọ̀ ṣe. Ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà ni. Èyí tí fi ń yàtọ̀ sí tàná nìní.
Bẹ́ẹ̀ tó, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ayé bó ṣe tó nísìnyí lọ́dún ní 2023, kí làwọn ètò tuntun tí ìjọba gbé kalẹ̀ àbí tí ẹ̀yin ìjọ tí ẹ kóra yín jọ láti máa ṣètò hajj, kí làwọn ètò tẹ́ gbé kalẹ̀ fún hajj ọdún ní tí yóò fi lè yá sí wípé gbogbo ohun tí àríṣe léṣì àríṣe lọ́dún?
Náà mo sọ wípé a fi ṣe ìwé yìí, à ń pè ní Guide pratique à l'usage des acteurs du Hajj, puisque mo wà nù gbìmọ̀ tí ń darí ètò hajj ní Benin tá à ń pè ní Comité d'orientation et de supervision, COS.
Benin.
Mo tún wà nínú gbìmọ̀ ṣókè kékeré náà tá a tún pè ní SUCOS, tó ṣe pé àwa látò gbogbo ohun tá a fẹ́ lọ ṣe, Gbogbo ẹ ti wà nù ìwé yìí, date kọ̀ọ̀kan, báwo la fẹ́ ṣe wà lápèjúwe nísìn.
Fẹ́ lọ ṣe. Ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ náà àwọn dátì yẹn fáwọn tí?
Wàhálà lápèjúwe, láti ìjọ 18, 18 Mai tó wà lọ yìí, a ti gbọ́dọ̀ dá ọ̀rọ̀ owó gbà dúró.
Tẹ́ ẹ̀ ní gbowó lọ́dọ̀ ẹnìkan
Tá a ní gbowó lọ́dọ̀ yẹn kan mọ́, tí ìbánkù sì ní gbowó lọ́dọ̀ tiwa náà mọ́.
Allah.
Àmọ́ ìjọba rí i pé owó náà, ìṣọ́ tí ìlú fi wà, tí owó òfin máa sí tó bẹ́ẹ̀, ìjọba fi ọ̀sẹ̀ kan fi kún lóyún pé ọ̀la ni ó parí.
Ọ̀la ní sì ti ń jẹ́ Ǹjẹ́ lẹ́yìn 26, gbogbo ẹni tí ò
26. 26 yẹn, ó ń jẹ́ 2 semaines tí ọkọ̀ àkọ́kọ́ fi dìde.
Yẹn sí gbogbo ẹni tí ò tí ì sanwó hajj dágó Tí ò bá fi lọ san lọ́la.
Dágó tá a wà yìí. Lọ́la. Ọ̀la náà pápá tún léwu nítorí demi journée ni wọ́n ní ọdún kan tó wà tán tó fẹ́ ṣe Pentecôte àbí bí àhó.
Níjọ́ wo?
Ọ̀la demi journée ní lundi.
Lundi.
Donc demi journée tó wà lọ́la.
Jẹ́ sí pé
Ẹn tí ó bá fẹ́ lọ sanwó, kágo 12 tó lu, tí ó bá lọ sanwó, kágbé ó lè gbowó ẹ̀ lọ báǹkì, ó lè ní mílíà, kò ní lọ àjọ̀dún yìí.
Kò lọ hajj ọdún nínú. Allah, ẹ sọ fún kí wọ́n gbọ́ dáadáa, ẹni tí ò tí kó.
Ẹni tí ò tí ì sanwó rẹ̀, mò ń sọ kó tètè lọ bá gbèrò ẹ̀, kó tètè sanwó, nítorí ọ̀la ìjọ 26 níjọba fẹ́ dá owó gbà dúró. Ọ̀la yìí náà, àwọn báńkì sì fẹ́ ṣiṣẹ́ ní àárọ̀ pẹ̀lú alẹ́.
Ń já sí pé bá gbèrò bá tẹ̀ gbowó, ó ti dá ká ogun táwọn báńkì ó tilẹ̀.
Ó yẹ kó lọ dá sí báńkì. Kó gbọ́dọ̀ wọnú kínní ìjọba tá ń pè ní aglo. Tí ò bá wọnú ẹ̀, O lè rí visa gbà.
Ah, tọ́. Máa dọ̀la.
Àwọn èèyàn ti ń pè mí látànà, Haji Bashir, ẹ dákun, ẹ̀yin lẹ súnmọ́ ìjọba, ẹ fi ọjọ́ díẹ̀ fi kún.
Àwọn tó ń wá fi kún.
Mo ní kí ló ṣe yín?
Látijọ́ yìí.
Wọ́n ti fún yín níjọ́ 8.
Ọ̀sẹ̀ 2 fi kún.
Ó kù a wà ní ọ̀sẹ̀ 2 tá a fi ó dìde, ẹ tún dé, ẹ tún wọ́jọ́. Èmi lè lọ sọ fún ìjọba o. Nítorí ẹ mọ̀ pé ìjọba tó wà mẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ ẹ̀.
Ìjọba elétò ni.
Tó bá fẹ́ gbélé kó mọ mu gàrí pẹ̀lú kókó ẹlẹ́pàpọ̀ lọ́wọ́ mẹ́ tẹ̀lé ohun tí bá ń fẹ́. Àmọ́ tó bá wá fíafíà kí tó lọ́sọ̀tọ̀ kí sọ fún ibi tí ò sí náà gbé ẹ dé.
Ọlọ́run ní jẹ́ àmọ́.
Ọlọ́mọdé àmọ́ báyìí ó ti bẹ́ẹ̀ lè yá ìtò mọ́jẹ́ àmọ́ ní ilé ń bẹ̀.
Àwọn kì í ṣàyè.
Mo ń tọ́ lọ́dọ̀ gbogbo yàn, ẹ gbìyànjú lọ́nà kọ́nà kẹ́ lọ gbowó kalẹ̀ fágbèrò yín kẹ́ fi lè lọ.
Allahu Akbar.
Iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ nìyí, aago 11 òwò àná la kó ń bì o. Àwọn tó kó wáńkẹ́ yìí àti tètè ṣe wọn ká tètè déposé láàárọ̀ yìí.
Tètè yanjú ẹ̀ kí lè tètè déposé láàárọ̀ yìí.
A sì tó ń gba àwọn míì lọ́wọ́lọ́wọ́ nísìn, a tún ṣe túbọ̀ sí tí a déposé lálẹ́ yìí.
Allahu Akbar.
Nítorí àwọn náà máa ń fẹ́ pé kó má kó lọ́dọ̀ wa.
Kó mọ̀ jẹ́ pé ẹ̀yin ni wọ́n á sọ pé ẹ̀yin ló fà á lówó yẹn ò fi lọ.
Ẹ̀yin fà á nítorí amọ̀ládá tí ń bẹ fún ẹni tó bá ran alálàájì lọ́wọ́.
Lọ. Bẹ́ẹ̀ ni.
A sì mọ ìyà tí ń retí ẹni tó bá ní alálàájì kan lára tó kọ́ dí lílọ ẹ̀.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀. Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀.
A sì ti rí àpèjúwe pípọ̀ pé ẹni tí ó lọ kò sí ohun tó lè ṣe yóò lọ náà ni.
Bẹ́ẹ̀
Àmọ́ ẹni tí ò ní lọ kò sí ohun tó lè nílò, kò sí ìpalẹ̀mọ́ tó lè ṣe, tọ́lọ́run bá ní kì í ṣe mákẹ́ ò ní lọ.
Kò lè lọ. Èyí ti wà ń kíkọ́ mẹ́.
Donc à ń tọ́ ọlọ́dọ̀ yín èyí ẹni.
Èyí ni àkíyèsí àkọ́kọ́ náà tí ń bẹ́ẹ̀ nùwé.
Àkíyèsí àkọ́kọ́ ọ̀la náà fẹ́ dá dúró.
Allahu Akbar.
Tí wọ́n bá kó mẹ́ nísìnyí, ọ̀la tá à ń wí yìí ó ti ń pẹ́jù fún gbogbo àwọn tó fẹ́ gba nọ́mbà. Wọ́n ní kẹ́ gba nọ́mbà fún ọ̀sẹ̀ 3 kẹ́ tó wọkọ̀. Ó sì ti dín ọ̀sẹ̀ 3. Àìsí ń kígbe látọ̀sẹ̀ tó ń pé ẹ lọ gba nọ́mbà o, ẹ lọ gba nọ́mbà o, ẹ lọ gba nọ́mbà o, àpò 10 péré ni.
Allahu Akbar. Allahu Akbar.
Owó nọ́mbà yẹn ó gbọ́dọ̀ tó 55 000. Àwọn ibi tá a tún pé yín ìjọba Patrice Talon ni.
Allahu Akbar. Wọ́n sọ dàpọ̀ 10
Àwọn náà subventionné kan bẹ̀, àwọn nọ́mbà náà náà fi sọ dé àpò 10 fún wa.
Láti 55 000 wọ́n gbé wá àpò 10.
Àpò 10 yínníyínní kó ba lè gbà mí ni o.
Allahu Akbar.
Wọ́n gbìyànjú o.
Ọlọ́run kó bá san lẹ́san rẹ̀.
Ọlọ́run san Patrice Talon pẹ̀lú gouvernement.
Nínú àtìlẹ́yìn náà ni wọ́n ṣe fáwọn alálàájì nìyẹn.
Ọlọ́run àwọn èèyàn ò rí gbogbo èèyàn. Wọ́n kà máa ń bú ìjọba wa ní pé ìjọba ò ṣe nǹkan kan, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Ìdínú náà láti máa wá ṣàlàyé báyìí fáwọn èèyàn tírú àyè báyìí ò bá máa wá ká fi máa sọ orú ẹ̀ sí àárín ìlú káwọn ìlú gan fi máa mọ̀ wípé iṣẹ́ báyìí ń lọ o. Àwọn èèyàn ní máa rí sí mi.
Kí tó fún yín ní exam kékeré kan, ìlú wa lẹ́wà, ǹjẹ́ ẹ ṣe visit kan rí jẹ́ pé 1000 francs lẹ́sàn?
Visite médicale. Báwo ló ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni Talon gbèsè fún wa fún wájì. Tó yẹ pé wọ́n wo gbogbo ojú ni, kíní gbogbo ni, báwo ni tension, kíní kí wọ́n wò.
Allahu Akbar.
Nítorí ó ní ó ní òun ò fẹ́ kí a máa kó ẹ̀rọ máka, ká máa kó kùdé, kán wà láàfíà wọn náà kan tó lọ.
Ọ̀fẹ́ nù. Allahu Akbar. Bẹ́ẹ̀ ó ṣe pàtàkì.
Kì í ṣe pé wọ́n à ní lọ o, àmọ́ àwọn tó ti gbẹ́ kọ̀ọ̀gùn, wọ́n ti gbẹ́ sọ pé bàbá yìí, àwa náà sì ti rí ìwé ń pé eléyìí o, ó kù díẹ̀ báyìí, ó kù díẹ̀, á ti sọ fún tòótọ́ pé lágbájá báyìí o, ó ní problem báyìí báyìí, táwọn fi lè tètè ṣàmójútó fún wọn.
Ẹ ṣàbójútó. Kọ́dà tí bá tún lọ tán dòtò tí ó bá wọn lọ yóò lè máa bójútó tí ó fi lè ṣe fún ààyè òun sì dá.
Dòtó ti wọn, ìwé náà gbogbo ti ìwé náà ti wà lọ́dọ̀ wọn. Ẹ̀yin nísìn, inú àwọn kan tó ṣe tó jọjú lọ́dún yìí gan ni, ẹ wò 1000 francs ni.
Nǹkan tó dáa lèyìn, nǹkan tó dáa lèyìn. Allahu Akbar. Allahu Akbar. Àpò kan.
A sì tún ní, a tún wá sọ àwọn èèyàn tó fẹ́ ṣe. Èyí tó tún burú ni pé Saudi ní bó bá gba abẹ́rẹ́ COVID ò lè wá lù tòun.
Tọ́.
Àwọn èèyàn tó wá bẹ wọ́n tó ní Haji Bashiru, èmi fẹ́ lọ Mọ́kà, máa ń fẹ́ gba nọ́mbà náà.
Tọ́.
Mo wá pe ọlọ́kọ̀ níjẹ̀rin, ń gbọ́ ṣé àwọn èèyàn lè lọ tán nígbà nọ́mbà, ó lóun ò ní gbé òun tó òun fẹ́ lọ san àmọ́ ní Saudi.
Tọ́. Ǹjẹ́ wọ́n ti clear?
À ń sọ fún yín nìní, àwa tá gbà á kú o. A ti gbà láti jẹ́ ọ̀nà kú lọ́dún 2 ọdún kirikiri, a ti gbà ní sọ ti ju ọdún kejì lọ ní àkú.
Ọdún kìlọ̀. Àwọn àdàlẹ́ gbogbo yẹn, àwọn àdàlẹ́ yìí.
Wọ́n tún ní èyí tí mo gbà tẹ́lẹ̀ ti kú, mo tún gbà míì.
Allahu Akbar.
Ọjọ́ kú wa ní òpè lákú.
Dáadáa báyìí.
Bá gba nọ́mbà kú, bá gbà á kú.
Dáadáa báyìí. Àwọn tí ń kú kí nọ́mbà tó dé ńkọ́?
Àkọọ́lẹ̀ ò ní tàsé. Ẹn
Nígbà tí nọ́mbà sì dé, àwọn tí ò gbà tó kú ńkọ́?
àwọn tí ó gbà ń kọ́.
Àwọn tí ò gbà tó kú ńkọ́?
Ẹ dákun, ìwọ bá fẹ́ lọ ṣẹ̀sìn tó gbà pítọ́ lọ́hùn ló fẹ́ lọ ṣe òfin, gba nọ́mbà ẹ kó lọ.
Kí ló fi ohun tó bá ti pè lófin òun láti tẹ̀.
Saudi ò nítorí tọ́lọ́ fún nọ́mbà.
Allahu Akbar. Allahu Akbar.
Lọ́dún kan lọ́hùn ti tọ́dún 10 nísìn, adé Madina ni wọ́n dá dúró bísù 8 ní Benin.
Náà.
Wọ́n ní ká gba nọ́mbà, a kówé jáde, gbogbo a fi hàn pé a ti gba méningite náà W135. Nítorí tiwa tó wà ń bí yàtọ̀ sí tiwọn, àmọ́ ìjọba a máa ń lọ rà wá káwọn màlúù ẹ̀ bá lè gbà, a fi hàn wọ́n.
Allah.
Saudi ní àtúngbà aláàní túngbà ló bá di jàgídíjàgan náà la bá bẹ̀rẹ̀ sí bá wọn fa títí ọ̀gá wọn dé general ọlọ́pàá kan ní kí ló dé, kí ló dé, àwọn olówó lè yí wọ́n ní Benin Republic, kí ló ṣe wọ́n?
Wọ́n ní wọ́n sọ pé àwọn ti gba nọ́mbà ń lu tàwọn ò fẹ́ gbà mọ́. Bàbá náà ní ẹjọ́ wọn tọ̀, inú wa bá dùn o. Ẹjọ́ wọn tọ̀, báwo lẹ ṣe túra sí wọn kán gba nọ́mbà ìwọ̀n bá kẹ́ sọ wọn kán yí àwọn mọ́tò yẹn padà, kán padà sílùú wọn. Ah, ńgbà tó sọ bẹ́ẹ̀ báyìí, àwọn tèmi ń gbìyànjà o, àwọn alálàájọ kan gbá pàjọ́ ni.
Lójú
wọ́n kàn ń gba nọ́mbà wọn tẹ̀ dúró dè mọ́ kí tó pé àwọn ò débi.
Ṣé wàá ní káwọn yí padà káwọn.
Ìwọ ti wá lọ́dún ọdún tó bá ṣe kà, àwọn ò débi nísì. Wọ́n á ní wọ́n padà sílé, owó ti jóná, òun kọ́ o.
Ẹnìkan wá ní ká padà sílé.
Wọ́n á ní Alhaji Madina òun ò lọ.
Ojú ẹsẹ̀ làwọn yẹn gbà.
Wọ́n gbà á tí wọ́n tẹ̀lé tí èmi tí mo jẹ́ aṣáájú.
Allahu Akbar.
Gbogbo akúgbà o. Saudi èyí fi nọ́mbà ṣeré.
Bẹ́ẹ̀ni, torí àlàáfíà làkọ́kọ́.
Ẹ̀yin náà mọ̀ tẹ́ bá dùn kinní kan àtàn kan sí yín lẹ́nu.
Àlàáfíà làkọ́kọ́.
Àbí comprimé kan àtàn gbé fún yín tán fún yín lómi.
Àlàáfíà làkọ́kọ́ nítorí pé nínú òfin ájì náà gan ni pé kí n lálàáfíà.
Parce que Lálàáfíà.
Gbogbo ohun tí a sì fẹ́ lọ ṣe lọ́hùn, àlàáfíà náà.
Ọ̀pọ̀ èèyàn ló sì fẹ́ wá, ẹ sì fẹ́ gbáre èèyàn.
Ààyè yín ò gbọ́dọ̀ fi yín.
Àwọn kinní yìí ṣe pàtàkì, à ń ṣìpẹ̀ fáwọn èèyàn wa. Èkejì, a sọ fún yín, ẹ di oúnjẹ dání mọ́ níwọ̀n. Gbogbo ẹ̀ lọ́hùn. Dr. Abdulrahim, èyí tó wá buwó nígbà tí wọ́n lọ gba nàmbà ní ìjẹ́ ìjẹ́ àbí ìjẹ́ ìjọkọ́ wọn lọ gba nàmbà lájàṣẹ́. Mò ń gbọ́ àwọn alálàájì ń sọ fúnra wọn pé "Ah, ń gbọ́ kí ni mo fẹ́ mọ náà ni wọ́n ní kí n mú gbàǹjà lẹ́ni, wọ́n ní kí n o tí ì lọ mọ́ kàrí."
Wọ́n ti ní òmú gbàǹjà.
O fẹ́ lọ àkọ́kọ́, wọ́n á ní kó di gbàǹjà sẹ́wù.
Gbàǹjà ní Saudi.
Tán bá mú ẹ, o fẹ́ di gbàǹjà sẹ́wù, o fẹ́ di Viagra sẹ́wù, o fẹ́ di nǹkan. Àwọn kìíní yìí kò dáa, ẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ lọ ṣe, ẹ má dojú tì lù wá. Ọdún kan, ambassadeur mo kàn yí tó gbẹ̀gbẹ́ mi ti ń sáré gbà wọn ni, ah, kí ló dé tí ambassadeur ń sáré gbà tó sì yẹ kó wá pàdé wa? Ngbàtà tán náà ní Benin, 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 Benin fodún, Benin fodún, kí ló dé? Àṣẹ ọmọlanke náà rí tán di tíra àmọ́ nínú gbàǹjà, wọ́n sì mú wọ́n á ń pè mí pé kí n á wò ẹ̀hún tá à ń lọ ṣe. À ń bàlù wa jẹ́ ni àbí à ń fún lù wá níyì?
Lórúkọ tó dáa.
Àti gbowó kọ̀ fòdún tẹ́lẹ̀, ẹ̀yin náà tó wá ọmọlanke náà ni ò jẹ́ ká má rí gbàǹjà yìí, wọ́n mú náà ni.
Ọmọ kí ọmọ kí bá ti wà nù gbàǹjà wọn ní rí.
Wọn à ní rí mú àtọmọláke àti gbàǹjà.
Gbogbo ẹ̀ fojú hàn.
Gbàǹjà yìí lóòótọ́ o, Saudi ń yàn wá jẹ, àmọ́ ìlú tó bá ti lọ, ó tẹ̀lé òfin wọn ni o. Tán bá mú gbàǹjà yìí lọ́dọ̀ wa nísìn, 10 minutes après báyìí, wọ́n fẹ́ kó sẹ́yìn lọ, ẹ̀yì àwọn kẹ̀kẹ́ fi kan yóò wá kó àwọn náà fẹ́ lọ tà ní. Ẹ fi wọn lẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Ní òkè yín.
Kò kàn yín.
Òfin ìlú wọn ni.
Òfin ìlú wọn ni.
Ìjọba bá gba nǹkan tó bá tó lọ́wọ́ lóun fi ṣe ní òfin ṣe.
Tèmi bá mú ẹyọ 10 dání, tẹ́lómi bá mú sàn dání, oníṣàn kọjá èmi ẹlẹ́yọ 10 máa mú náà ni ní fi mú dání má rí ní ṣànṣẹ́.
Ẹ̀yìn ní lọ́kì ẹ̀.
Ní lọ́kì ẹ̀, mo ti gbà bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ má mú gbàǹjà dání, ẹ dákun, mo tọ́ lọ́dọ̀ yìí.
Ètò wo tún ni ètò tí ó ń bẹ létò lọ́dún ni?
Èyí tí ń bẹ nísìn ni pé ọ̀gbẹ́ni Batista náà, Ọlọ́run máa ṣe dáadáa fún Ọlọ́run, kó lọ ẹ̀mí ẹ̀, kó sì tọ́jú gouvernement ẹ̀. Ṣe àmọ́ pé kọ́lé kan síbẹ̀ fún wa fún lé hajj ní PK 3 àbí PK 3 ni yìí di Àpápá. Ọkọ́lé yẹn, ìhun tí ò dá ń bẹ̀ tó wá ló ń tọ́ oníkan fọ́ gbogbo ẹ̀ fún gbàtà dé kó lájí kan ti tún ṣe. Ẹnujọ́ mẹ́ta yìí sì á lọ wo àwọn kan tán ṣe, tó bá kù díẹ̀ ká tó tún ṣe kan tún ṣe. Ibẹ̀ la máa ń kó ní sì fi lọ. Nítorí láyé àná, Dr. Abdulrahim, àti fọ́ vita aéroport yìí. Ah, inú avion dé kò dé, ìbínú bínú ìbínú alájí ò dá o. Gbogbo vito àwọn ajíbáyà fọ́.
Wọ́n fọ́ vita aéroport.
Àti wàhálà náà tí wọ́n náà tán fi ń tì wá jáde pé ẹ bá fẹ́ lọ Mọ́kà, ẹ mọ gbọ́nà jíjí.
ẹ lọ wáyé kan fún
Wá kọ́lé yẹn nísìn, àwọn mọ́tò bus tó dá wà ń bẹ̀ tó yẹ pé wọ́n fi wá ṣe control tán báyìí, wọ́n kọ́ alẹ́ alájì.
Tó bá ti ta aago tí wọ́n lọ wọnú avion.
Wọ́n á tó òfin mẹ́ta kalẹ̀.
Náà.
Òfin àkọ́kọ́.
Jẹ́ káwọn alẹ́ ó gbọ́ dáadáa.
Aago tán bá fún yín kọ́ programme vol yín. Ká ní sọ pé ẹ fẹ́ wọkọ̀ lọ́la 17 heures, talon ní òun fẹ́ ríyàn kan kó ṣe ju 24 heures lọ ní àyè náà.
Nílé ibi tí Alájì náà ń bẹ, níbi tá a mú pé ibẹ̀ làwọn alájì fẹ́ mọ wá.
Alájì. Tó bá wọbẹ̀, o lè ṣe 24 heures ńbẹ̀, o ti gbọ́dọ̀ lọ.
Jẹ́ sí pé tí wọ́n bá ní ọ̀la lẹ fẹ́ lọ nísìnyí, òní ẹ gbọ́dọ̀ ti débẹ̀.
Ẹ bá sì débẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí nísìnyí, àárọ̀ ọ̀la náà àbí kíní, ẹ ti lọ.
Ti lọ.
Àwọn ẹlòmíì tún wọlé.
Kì í ṣe irú èyí tí àwa jókòó, àwa tẹ́ ní kalẹ̀ láwa àwọn tó fẹ́ sìn wá wá gbogbo.
Tá a lọ tẹ́ àtẹ ọjà lámà. Wọ́n á parí wọ́n parí gbogbo oúnjẹ tá a fẹ́ kó lọ.
láwọn
Wọ́n ní iṣẹ́ Mákà náà ti bẹ̀rẹ̀ náà ni, wọ́n sì ń parí oúnjẹ wa lọ ni.
Oúnjẹ tá a fẹ́ lọ jẹ.
Oúnjẹ tá a fẹ́ lọ jẹ, ẹlòmíì kó nǹkan kó dọ̀tọ̀ pa yóò ta fún wa ń bẹ̀.
Allah.
Àwọn alálàájì tán sì kó ní òkè ló ń ṣe mọ̀ wọ́n. Àwọn kan tán rí wọ́n gbẹ̀ sí ra nǹkan, ẹlòmíì ò ti ná dájú owó tán bí. Òfin àkọ́kọ́ nìyí.
Ǹjẹ́ pé ẹ mọ̀ àwọn èrò mi, Kí n tètè wọ́n lọ ibi tán fẹ́ máa gbé títí ijọ́ tán fi lọ ni kò sínú ẹ̀ mọ́.
Ètò kejì, gbogbo agbèwò tá ń pè société agréée tán fún ní ìwé. Àwa 27 ni, àmọ́ gbogbo àlègbàwé a máa ń kó wa pọ̀ ní. Mo sọ ń gbé lọ́dọ̀ nísìnyí àwa bíi mẹ́jọ àbí 10 ni. Ẹ bá dọ́dọ̀ tí wàá ní sìn, ẹ rí Ìfẹ́ Voyage, Ọláolúwa Hajj, Alájẹ Sat, Àwa Travel, Labaika Tour, Arais de Balias, Benin Aérien pẹ̀lú Alfredaus.
Gbogbo àwọn tẹ̀sí kàkálẹ̀ ní société agréée làwọn náà.
Société agréée làwọn náà, àmọ́ ọlá ń pé àmọ́ ń pé a lè ní 200, 200, 200.
Àmọ́ ẹ ti sọ ayé
Wọ́n ní 200 la gbọ́dọ̀ ní ká tó gbàwé lọ́dún yìí. Gbogbo akóra pọ̀ bẹ́ẹ̀ la ṣe lẹ́nu pàṣẹ. Àmọ́ kóra pọ̀, wọ́n mú 20 wá, wọ́n mú 50 wá, wọ́n mú 30, a kó gbogbo ẹ̀ pọ̀ láti ṣe 200 náà. Wọ́n sì ní òfin kẹta ní pé ẹ san 200 000, 200 000 léyìí pèlè yẹn kọ̀ọ̀kan kó tó di ọjọ́ ọ̀la tán fún. Tẹ́ ẹ̀ bá sanwó náà kó pé lọ́jọ́ ọ̀la, 200 000 tẹ̀ sanwó jóná.
Ẹ ṣàlàyé yẹn dáadáa fáwọn tí kò tí tó.
200 pèlè yẹn tẹ̀ ní yẹn, owó náà ò tí ì pé lọ́dọ̀ yín. Ńgbà tán fún yín wèé, ẹ san 200 000, 200 000, 200 náà, ó jẹ́ 40 millions. Àyẹ̀wẹ̀kọ́?
Naam.
Tẹ́ ẹ̀ bá rí owó náà tó kù san kó tó di pé ọjọ́ ọ̀la pé, owó náà jóná. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ tètè kó, ẹ tètè lọ kó bá ìjọ mi tó ti ní 200, ẹ fi kó sínú ẹ̀ kẹ́ fi lè sauvegarder owó yín, kẹ́ fi lè yọ àwọn ewu ohun tó fẹ́ bá ṣàkàrà jẹ́ tí ó fẹ́ sanwó, ẹ yọ wọn kúrò.
Owó yín. Ń já sí pé tòun ti pẹ́yìn mẹ́jọ ẹ kóra yín jọ yẹn, tẹ́ ẹ̀ bá tí ì ní 200 pèlerints, Ẹ lè níwèé.
Ẹ lè níwèé. Tẹ́ bá tó a níwèé, ẹníjọ́ 3 tẹ́ fi sanwó gbogbo wọn.
Gbogbo wọn.
Tẹ́ ẹ̀ bá tí ì náwó náà, ẹ san 200 000, 200 000 léyìn ọ̀kan kó tó dijọ́ tí wọ́n sọ pé dernier jour. Dernier jour yẹn gbọ́ sanwó tó kù tán.
Owó yẹn gbọ́dọ̀ ti wọnú àpótí ìjọba.
Tẹ́ bá máa ń kẹ́ fẹ́ kó lọ Mákà. Ó jẹ́ ìfi kejì. Ó yẹ káwọn alálàájì máa gbọ́n lé káwọn fi máa ń pé yẹ̀yẹ́ tán ṣe tán máa ń jáwó lé alálàájì àgbẹ̀ lọ́wọ́.
Àsí lásìkò ẹ̀ mọ́ o.
Àwọn náà ń ṣeré. Wọn à ní lọ Mákà.
Ṣé ń gbọ́ dáadáa? Àsí lásìkò ẹ̀ mọ́ o.
Wọn à ní lọ Mákà ni o.
Ojú ẹsẹ̀ ẹ sanwó kó pé kọ́kàn yín ó tó lè balẹ̀ wípé ẹ̀ ń lọ sí hajj ní ọdún yìí.
Òfin kẹta, tán bá ní ọkọ̀ fẹ́ dìde ńjọ́ báyìí, ẹ wá ńjọ́ báyìí, ẹ dákun, ẹ má ṣe bíi ti láéláé tẹ máa sọ gbé ọbẹ̀ náà kó máa sọ èmi ń lọ jà náà bá ti dìrọ̀lẹ́ ń lọ. Hey, hey, tí kì náà bá dìde báyìí, ó lọ ni o.
Ò ní lọ lọ́dún yìí o. Gbogbo ẹ ti wà lérí ètò
Ó ti wà léyè tó wọ́n tó yẹn tààrà Ọlọ́run kò fún kó ṣe dáadáa fún àwọn yàrá máa sọ kó ṣe máa yin tààrà bẹ́ẹ̀. Mo ní fẹ́yìí tó ṣe fún mi lérí ọ̀rọ̀ ájì ni mò ń yìn fún, nítorí ohun tó bá dà ọ̀pọ̀ lóyàn pọ̀ ló fi mọ́.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
11 juin, ó ń ku ọ̀sẹ̀ 2 Lọ́la.
Lónìí. Lọ́la.
Ń kú ọ̀sẹ̀ 2, 11 juin lọ́kọ̀ àkọ́kọ́ fẹ́ dìde, du 11 au 18, títí ọjọ́ 18 oṣù kẹfà ní alẹ́. Retour nísìn yóò bẹ̀rẹ̀ ní 6 juillet títí di 13 juillet.
Gbogbo ẹ ti wà lérí bó ti ṣe
Ó ti wà lérí ètò tó ń ká kó fi lọ tí ó fi máa bọ̀.
Ṣé àwọn àlàyé yẹn nísìnyí tẹ̀ ń ka, ẹ ti ka délẹ̀ àbí ó tún kọ àwọn míì tá a tó fẹ́?
Àwọn àlàyé náà pípọ̀ nínú Tó ṣe pàtàkì.
Tó ṣe pàtàkì. Ǹjẹ́ tí ń bẹ nù ìwé tí ẹ mú lọ́wọ́ Òkè ẹ̀yin société.
Ihun tí bẹ́ẹ̀ nù wé àwa ní báwí. O ò bá ṣe yí báyìí ní date báyìí, wọ́n ní wọ́n fún ẹ point báyìí. Tó o bá ṣe yí báyìí ní date báyìí, wọ́n fún ẹ. Ní ọ̀la nísìn, gbogbo orúkọ, gbogbo passport àti gbọ́ ọ̀dọ́ ohun tán fi fún visa. Ìwọ tó bá kó lọ lọ́la, wọ́n fún ẹ 100 point.
Wípé o respecte aago.
Ìwọ tó bá kó lọ lọ́tùnla, 50 point ló gbà.
100 wá 50 lẹ́ẹ̀kan náà.
Ìwọ tó bá kó lọ́jọ́ kẹta, 25 points ló gbà. Ìjọ kẹrin, zéro ló gbà. Wọ́n fi mú wa láti lè ṣe pé òfin, bó o bá ṣòfin kò sẹ́ṣẹ̀. Àwọn alálàájì kan wà ní Gabon nílùú mi, ẹbọ dékẹ́ gbé passport wa, akérékè akérékè, èmi ní ìjọba akógbó passport lọ lánàá pọ̀lú photocopy, wọ́n dá gbogbo ẹnu sí wọn wájú náà kọ̀.
Original la gbọ́dọ̀ rí.
Ah, a sì sọ fún àwọn tiwa táwọn lo òyìnbó, wọ́n sì ń ṣe òyìnbó, wọ́n sì máa ń bí òyìnbó ni.
Èyàn ìdè òyìnbó.
Ẹ o.
Èyàn ìdè òyìnbó.
Mọ́kà kò yí ṣe táwọn fi ṣe ranu. Ẹlòmíì fẹ́ lọ Mọ́kà oníjọ́ 10, fẹ́ ṣe ìjọ́ 10 lọ. Mo ní ṣọ́lọ́hún ló fẹ́ lọ sí ní àbúrò lọ sí rẹ̀.
Ìgbà kan tí wọ́n mọ̀ ń sọ, àwọn ṣe àwọn lọ international.
Ẹ̀ èyí tó wá, èyí tó ṣe pàtàkì ní burú nìní tá à ń kọ fún kò sọ́nà ńbẹ. Ẹ lọ́ fa agbolẹ̀ fọlọ́hún.
Wallahi.
Ẹ̀sìn lọ́hùn.
Wallahi.
Ṣé báyìí ní lọ múra ní ṣọ̀sẹ̀ 2 náà ń sun mọ́sálásí tí ọ̀sẹ̀ 2 fi tán?
Wallahi.
Ẹ á fẹ́ fi ra yín wé wọn ni.
Wallahi.
Ǹjẹ́ kọ́lọ́hún fún wa ṣe ká ṣe kinní pẹ̀lú ètò, ká dákun ká má jà, ká dákun ká tọ̀ fáwọn ẹbí wa tàbá dọ̀hùn, àwọn ọmọ wa, ìlú wa. Sunna TV pa àtẹ̀ ń gbọ́ àyín sí ẹ̀ ṣàdúrà kọ́lọ́hún dákun kó gbà wá láyè jù báyìí lọ. Gbogbo wọn tí náà kẹ́ yìí jí bẹ́ẹ̀, Ọlọ́run ṣe dára fún wọn.
Ládẹ̀mú báwọn òbí wọn tó bí wọn tán sí láyé mọ́.
Allahu Allahu.
Ó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ mọ̀ pé iṣẹ́ ń bẹ tá a fẹ́ ṣe. Ǹjẹ́ èyí tó kàn dùn wá ni pé àjọ bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ẹni tó lancé hajj ní sìn, òun ni mínísítà àgbẹ̀nàsì, òun ni jẹ́ ta àbíjọ́ òun náà yọ kó lè eré àléfà nísìn.
Yọ kúrò. Àsìkò ẹnì
Kọ́lọ́hún fún lálàáfíà, kọ́lọ́hún fún ní sùúrù. Ẹni tó gbéyàn síbẹ̀ ní àná ó mọ̀ tó ohun tó yọ kúrò.
Àsìkò ẹnì kọ̀ọ̀kan ni.
Kan ló tó gbogbo ohun tó sì ti níbi tó bẹ̀rẹ̀ kó yóò níbi tó parí sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí táà náà ti ní fẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo òye nífẹ̀ẹ́.
Nǹkan láyé ni.
Kò sí.
Títí lọ́kàn ò
Mo máa ń sọ tẹ̀gbọ́n pé ìjọ kan náà pé Haji Bashir pé wá lọ sọ̀rọ̀ ńlá àjí kò ní lè sọ.
Allahu Akbar.
Kò sí, yóò dé ìjọ kan náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kọ́lọ́hún dákun, èyí tó ṣe inú ayé tó dánú ẹ̀, kọ́lọ́hún fi san lẹ́san yìí, kọ́lọ́hún sì fi dáàbò bo àwọn ọmọ ẹ̀ pàápàá.
Allahu Allahu.
Ibi tí
A kí yín gan fún gbogbo àlàyé tí ẹ ṣe fún wa nípa ètò hajj 2023 tí ètò rẹ̀ ń lọ lọ́wọ́ báyìí. Kí gbogbo àwa tí a nípalẹ̀mọ́ àti lọ ní ọdún ní, kí Ọlọ́run ọba kó jẹ́ kí a lọ ká lọ kábọ̀ náà ní àdúrà tí a máa ń ṣe ní gbogbo ìgbà. Ǹjẹ́ tí n tí ẹ bá ní tẹ́ sọ tá fi palẹ̀mọ́ ètò yìí báyìí?
Ohun tí sọ fi palẹ̀mọ́ ètò yìí ni pé nínú ètò hajj, nígbà tí Patrice Talon fẹ́ fún ìwé àwọn ẹni tó fẹ́ mú 27 náà, àwọn ẹni tí ò yìí ṣe agbèrò láéláé tẹ́lẹ̀, wọ́n wà nú ẹ̀.
No. Ok, tẹ́ pé àwọn jẹ́ bí ìjọ tuntun.
Ẹ̀ surtout àwọn agence de voyage. Inú ẹ̀ ní agence de voyage Ìfẹ́ Voyage wà. Ọmọbìnrin náà, Ọlọ́run dákun lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀ fún mi. Ń ṣe gudugudu méje àmẹ́fà ọdún tọ̀hún, gbogbo àwọn èèyàn tó dé kúrò ní nọ́ọ̀, ó gbé bâche climatisée kan fún wọn tó ń gbé ibẹ̀ náà sùn, ká má bàa lu òfin, parce que ní iye ìjọta gbọ́dọ̀ ṣe lérí sit.
Sùn. Allahu
Ó yìí tuntun bẹ̀ ṣe nísìn. Kódà ibẹ̀ là á ṣe náà láti bí ijọ́ 10 tó ń pé ibẹ̀ là ń mú 23h 4 la máa ń lọlé. Ọmọ ìyá wa yìí, ó wà ní ìrìn àjò lọ́wọ́lọ́wọ́, yóò ń dé kó ń Dubai lónìí. Ọlọ́run bá ń ṣọdé. Ìfẹ́ Voyage, ajá mi náà, Ọlọ́run ṣọ́ ọmọ náà dé sì dákun iléeṣẹ́ Ìfẹ́ Voyage, Ọlọ́run dáwó, nítorí òun là ń bá lọ, eré abẹ́ àsíá ẹ̀ là ń lọ lọ́dún yìí.
La fi ń ṣètò.
Èyí tọ́lọ́run bá sì tò ló tò. Gbogbo ẹni tó bá kàn ń pò òun ní gba ohun tọ́lọ́run tò, kó kò lé ilẹ̀ Ọlọ́run, kó sì kó lábẹ́ sánmẹ̀, kó lọ gbé tó bá gbé.
Abẹ́ àṣẹ Ọlọ́run la wà, kò sí fẹ́ gbà.
Àbí báwo? Èyí tí ń fi parí ni pé mo tọrọ fún Ìfẹ́ Voyage, kọ́lọ́run ṣe dára fún àti gbogbo àwọn òṣìṣẹ́ àti gbogbo àwọn àjọ mẹ́jọ̀jọ tá wà lábẹ́. Mo ti kó kọ wọn ká má sọ pé Haji Bashiru lọ sọ̀rọ̀ ara ẹ̀ nìkan, kò rántí àwọn ọlá olúwa ájìlèmí lóòótọ́.
Àti pé ìjókòó tiwa ní Sunna TV, gbogbo ìjọ náà ni ọ̀rọ̀ kàn.
Àwọn kan.
Àmọ́ la pé ẹ̀yin la ní kẹ́ wá sọ̀rọ̀ nípa ìjọ yòókù.
gbogbo àwọn 27 náà, gbogbo mo tọrọ fún. Ó ti àwọn tí ò rérò.
Kìí ṣe pé ẹ̀yin tẹ́ wà lábẹ́ Ìfẹ́ Voyage nìkan ní Sunna TV lọ́rọ̀ Sunna TV jẹ́ lógún.
Ẹ tẹ̀ wó ṣe, ẹ wó ṣe dáa, nítorí kò sí èrò kan tó lè kó wá fún mi ní náà bá fi sọ pé Bashiru lọ sọ fi kó èrò dẹ̀ ní èṣù lẹ̀.
Àwa gan tiẹ̀ mọ̀ pé ó ti súnmọ́ bẹ́ẹ̀, àwa kì í ṣe wípé àwa ń wojọ́ wípé àsìkò tẹ́ sọ̀rọ̀ sí tí ó fi lè wúlò fún gbogbo àwọn ènìyàn la fi ní ká pè sí.
mọ̀, tí ó fi náà sì ní lóòótọ́ àwọn kan sanwó, kan dákun, kan sanwó.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san.
Kan dákun, kan sanwó.
Gbogbo àlàyé tí ẹ ṣe fún wa lónìí nípa ètò hajj àti gbogbo ètò tí ìjọba gbé kalẹ̀ tí ètò hajj ọdún ní tí ó fi lè lọ bó ti ṣe yẹ, tí gbogbo ohun tí iṣẹ́ tí aláàjì fẹ́ lọ ṣe tí ó fi rí ṣe ní nírọ̀rùn, tí ò ní já sí wípé wọn já rí ṣe, wọn já rí tibí ṣe, ìnira la fi ṣe hajj tọdún ní àwọn agbèrò tí àwọn alálàájì máa ń pariwo ẹ̀. Àlàyé lẹ ti gbọ́ nípa bí gbogbo ẹ ṣe ń lọ yìí.
Dókítà, wọ́n sì máa ń pè wọ́n pé kí wọ́n gbọ́ dánilẹ́kọ̀ọ́ níbi ọ̀wájì wọ̀nyí wá.
Tó àlàyé àlàyé
Ihun tẹ fẹ́ lọ ṣe lọ́hùn, wọ́n máa ní ẹ wá gbọ́ dánilẹ́kọ̀ọ́. Lẹ́yìn ní sẹ́ á ṣe program, gbogbo àwọn afáwọ̀ ti gúrúùpù àgbogbo wọ́n jókòó, wọ́n ṣe program, àwọn fẹ́ ṣe wá síbí, àwọn fẹ́ ẹ dákun, ẹ lọ kẹ́ lọ gbọ́ kí lẹ fẹ́ ṣe lọ́hùn. Kì í ṣe gbàǹjà tẹ fẹ́ mú dání, kì í ṣe lùbọ́ tẹ fẹ́ mú dání, kì í ṣe gàrí tẹ fẹ́ mú dání.
Ìyẹn lójúlówó lọ́dọ̀ tiwọn.
Ó ṣe pàtàkì.
Ọlọ́run, ǹjẹ́ àwọn agbèrò, àlàyé ni ẹ ti gbọ́ yìí o. Ọlọ́run ọba kí ó fún wa níṣẹ́ náà ṣe ní ìrọ̀rùn, á kúrò nílé ní dáadáa, á dọ̀hún ní dáadáa, á sì ríṣẹ́ náà ṣe pẹ̀lú ìrọ̀rùn, á sì tún padà wálé ní àlàáfíà. Bẹ́ẹ̀ a ní mi ò ní mọ bẹ́nu àkọọ́lẹ̀ wípé a lọ níye báyìí, àwa iye báyìí la padà, iye àwa tá a lọ náà, iye wa náà láti tún padà dáadáa ní àlàáfíà, ní ìrọ̀rùn. Ẹ̀san tí sì ń bẹ lára nínú hajj, Ọlọ́run yóò san ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ìpàdé wa lónìí kò ní jù báyìí náà lọ títí tí a tún fi máa pàdé nínú àwọn ètò míì tuntun ń bọ̀. Kí Ọlọ́run ọba kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o, kọ́lọ́run kó ṣàlékún ìkẹ́ rẹ̀ fún gbogbo wa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله.
الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله